لبيك اللهم لبيك.
Bẹ́ẹ̀ lọ àjìnì rọrùn, òmùra lílọ nídẹ̀ra. Aliyu International Travel ní kẹ́ bá lọ.
Bẹ́ẹ̀ lọ àjìnì rọrùn, òmùra lílọ nídẹ̀ra. Aliyu International Travel ní kẹ́ bá lọ.
Kò sí èméjì Àmọ̀kẹ́, ó dá mi lójú gedegbe wá ṣiṣẹ́ àjìlá ṣe pé hospitality wọ́n dúró. Accommodation wọ́n jẹ́ bàbá, ticketing and reservation, consultancy services, destination advice pẹ̀lú tourism iṣẹ́ wọn ní group tours arrangement. Mo fẹ́ lọ àjì pẹ̀lú múra wa, wọn ni mo mọ̀ tó lè bá lọ.
Máa bọ̀ ní Al Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Lut Road, Sùúrùlérè, Lagos. Telephone 08035124441 tàbí 08023963632. Ọ́fíìsì wọn tó wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Al Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run ni wọ́n fi ń ṣiṣẹ́ tiwọn.
Síbáwò mo ń ṣe aṣojú wọn ní ìjọba ìpínlẹ̀ Èkó, ìjọba Àpápá constituency 2.
Bàbá, èyí tí ẹ ṣe lé ní kí ni lájorí ẹ̀, kí ló fà á, kí ni èrè díẹ̀?
Ikú fà tí a fi ṣe ìjíròrò fún gbogbo àwọn tó jẹ́ aráàlú wa lẹ́nu látara gbogbo kùdẹ̀kudẹ tó wà nínú ìlú nípa oúnjẹ tó wọ́n, kì í ṣe nípa owó nìkan. Nígbà míì tó dání kan kò rí tó fẹ́ lásìkò èyí tó wá fa ládùúgbò eléyìí láti lè pe àwọn aráàlú láti fún wọn ní abẹ́rẹ́ nípa iṣẹ́ ọ̀gbìn ṣíṣe, ṣe pé gbogbo àyè oníkálukú bá ti rí ní agbègbè wọn ní kékeré, bó ṣe kán gbin ewédú àbí kí wọ́n gbin ẹ̀fọ́ àbí kí wọ́n gbin nǹkan tí ó bá máa wúlò fún wọn, pàápàá jùlọ nípa àwọn nǹkan tá a tún ń jẹ gẹ́gẹ́ bíi pé à ń ṣe adìyẹ ní ilé. Tẹ́ bá rántí pé gbogbo kínní ló wà tipẹ́tipẹ́, àmọ́ látara ọ̀làjú pé gbogbo ibikíbi la ti ń ṣe ilé kíkọ́ táwọn olóyìnbó ń pè ní estate, tá a máa máa ṣe estate, àwọn ilẹ̀ tó wúlò fún ilẹ̀ nǹkan ọ̀gbìn òun náà ti sọ di estate. Ó wà lára wàhálà tó bá wa ní orílẹ̀-èdè yìí ní tó fa kí a wá sí àdúgbò láti ṣe ìpàdé yìí nìyẹn, kí a sọ fáwọn èèyàn ní tí aya ààrẹ wa tó ń pè ní home farming. Òun la ní a ní wípé láti ṣàlàyé fún wọn kí oníkálukú náà kán wo àyíká wọn, àyè díẹ̀ tó bá wù kó wà, kí wọ́n ṣe kí ni, kí wọ́n fi ṣe nǹkan ọ̀gbìn.
Honourable, turn out lẹ́nìí, àwọn tí wọ́n wá yìí, ṣé ó tiẹ̀ dùn mọ́ nínú? Inú ǹjẹ́ èrò jáde bẹ́ẹ̀ ṣe lérò sí ṣá?
Inú mi dùn, èrò jáde ju àwọn nǹkan tí a rò lọ. Àwọn ènìyàn wa ní constituency wa, wọ́n dẹ̀ fi ẹ̀mí ìmoore hàn nítorí pé a tún fi ọ̀rọ̀ ìlera, ètò ìlera kún ọ̀rọ̀ iṣẹ́ ọ̀gbìn tá a sọ lẹ́yìn nípa pé kí àwọn èèyàn wá ṣe àyẹ̀wò eyín wọn, kán ṣe àyẹ̀wò ìfúnpá wọn, kán dẹ̀ ṣe àyẹ̀wò ìtọ̀ ṣúgà. Àwa register àwọn èèyàn sí abẹ́ LASHMA tó jẹ́ alákòóso health insurance Lagos State. Àwa dẹ̀ register èèyàn 300 báyìí. Látara pé èrò yẹn pọ̀ ju ta lérò lọ, àti ní orúkọ àwọn èèyàn rẹpẹtẹ ńlẹ̀ láti fi tún register wọn padà, àmọ́ ilẹ̀ ni pé 300 èèyàn la fẹ́ register, àmọ́ ti jù bẹ́ẹ̀ lọ báyìí. Lẹ́yìn program yìí, àwọn iye numbers of àwọn èèyàn, iye àwọn èèyàn tó kù láti register wọn, Ọlọ́run á dẹ̀ bá wa ṣe.
Honourable, ilé ìgbìmọ̀ asòfin tí ẹ ti ń sojú àwọn èèyàn Àpápá Ìgànmú, ẹ̀yin ni alága fún health committee, ìgbìmọ̀ tó ń rí sí ètò ìlera ní ilé ìgbìmọ̀ asòfin. Tó wà lára kan tí ẹ rò lọ́kàn tí ẹ fi wò pé ó yẹ kí ẹ gbé ètò ìlera kalẹ̀ fún àwọn èèyàn yín, àbí ó máa láwọn àṣírí kan tó tú sí yín lọ́wọ́ gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ tó ń ṣètò ìlera tẹ́ jẹ́, ẹ wò pé ara kan tó yẹ ká ṣe fáwọn èèyàn wa náà ni ká mú ètò ìlera ní kókó?
Ẹ láti ilẹ̀ ilé ayé mi, nǹkan tó ń pè ní ètò ìlera ni òkè fi ń ṣeré, àfi bíi pé bóyá ẹni tó jẹ́ adarí wa, olùdarí wa, ọ̀gá wa, Right Dr.
Honourable Mudashiru Ajayi Ọbaṣá, wọ́n kàn wò náà ní pé ìwọ aṣòfin Musiba wá jẹ́ alága nípa ọ̀rọ̀ ètò ìlera tó ń ṣojú House tá à ń pè ní House of Assembly. Mo wá rí oríṣiríṣi nǹkan tí àwọn èèyàn wa tí wọ́n tó dájú kọ wọ́n nípa ọ̀rọ̀ ìlera. Òun ni mo ṣe rò ní òkè tí ọ̀rọ̀ ìlera bá kúrò lọ́rọ̀ ọmọ ẹ̀dá ènìyàn, èyí tó kù ń ṣẹpẹ́. Èyí tó bí eléyìí tí mo ṣe ní èní yìí nìyẹn nípa ìlera ọ̀fẹ́. Ìlera ọ̀fẹ́ tí mo ṣe fún wọn yìí, tí mo register àwọn èèyàn 300 lénìí, wọ́n máa ní àǹfààní láti gba ìlera ọ̀fẹ́ l'under LASHMA fún ọdún kan gbáko ká tó tún bá wọn ṣe renew ẹ̀.
Honourable, ní ara kókó iṣẹ́ tí aṣòfin tí àwọn èèyàn máa ṣòfin fún òun náà ni kí ká ṣe òfin, kí àwọn executive kí wọ́n dẹ̀ gbé òfin yẹn jáde. Ṣùgbọ́n sìn ẹ̀yin aṣòfin náà, ẹ ti ń gba sí àwọn executive ṣe bíi pé aṣojú ọ̀nà afáwọn èèyàn ní oúnjẹ, inú ọ̀rọ̀ táwọn èèyàn sọ́mọ yẹn, ojú ọ̀nà tó bàjẹ́, ẹ̀ràn ọ̀rọ̀ láti ṣe eléyìí. Kí ló fà á? Kí ló fà á?
Ẹni tó fà á ni wípé ṣe mọ̀ pé gẹ́gẹ́ bí àdúgbò tèmi ti wá ń bì, alájú díẹ̀, and àwọn èèyàn náà, even ní àdúgbò míì tó jẹ́ urban area, tí nǹkan kékeré bá ṣẹlẹ̀, àwọn èèyàn mi ò mọ̀ yàtọ̀ aṣòfin àti àwọn tí wọ́n jẹ́ executive. Wọn ò mọ̀ yàtọ̀ ẹ̀ títí wọ́n ní pé a dìbò fún yín o, nǹkan báyìí ṣe wá, ẹ wá bá wa ṣe. So ó jẹ́ nǹkan tó yẹ pé tán bá pè mí, màá dá wọn lóhùn. Tán bá pè mí, màá dáhùn, nítorí pé ibi náà bí èmi sí. Gbogbo àwọn tó dẹ̀ wá bí ẹbí ni gbogbo wa pátápátá. Àmọ́ tí máa tó bá náà ń pè tí máa àyè ó ṣeṣẹ́ mi, ìyẹn ò kò dáa tó. So mo gbọ́dọ̀ ṣe èyí tágbára mi bá ká ni. Mo dẹ̀ dúpẹ́ fọlọ́run ọba pé Ọlọ́run ọba ó ń fún mi ṣe.
Honourable, Káfílẹ̀ máa lọ.
Níwọ̀nba àsìkò tí mo wà. Ní àsìkò tí àwọn ọmọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jáde secondary tí wọ́n fẹ́ ṣe JAMB, mo ra JAMB fún àwọn ọmọ rẹpẹtẹ ní inú constituency náà, wípé káwọn ọmọ ilé láǹfààní, torí pé àmọ́ bóyá apá òbí wọn ò ká. A dẹ̀ tún ṣe lẹ́sìn ọ̀fẹ́ fún wọn fún oṣù 2 láti fi lè gbé ara dì fún ìdánwò wọn tó ń bọ̀ ní ọ̀nà. Lábẹ́ bẹ́ẹ̀, oríṣiríṣi àwọn èèyàn ni mo ti ràn ní ọwọ́ láti lè fi rí iṣẹ́ sí under gọ́ọ̀mẹ̀ntì l'Ékòó yìí nípa ọ̀rọ̀ health yìí.
Honourable, ọ̀dọ́ ni yín, ìmọ̀ràn lẹ fẹ́ gba àwọn youth?
Ní Bádíà.
Ìmọ̀ràn tí màá gba àwọn youth wa ní Bádíà ni wípé kí wọ́n wo àwa kan ikọ́ ọmọ Bádíà làwa náà, kán wo àwọn ẹlòmíì náà tó jẹ́ ọmọ Bádíà wọ́n wà níta tó ń ṣe dáadáa, kí àwọn náà kí wọ́n rí pé ẹni tó ń ṣe dáadáa yìí, ẹ jẹ́ kí èmi náà rò ó kí nìkan tó ń ṣẹlẹ̀. So mo dẹ̀ máa gbà wọ́n nímọ̀ràn wípé gbogbo wa ṣe jàgídíjàgan kan pawọ́ ẹ̀tì, kò sí èrè kankan bẹ̀. So lábẹ́ bẹ́ẹ̀ náà dẹ̀ tún ni wípé ká gbà wọ́n ní ìmọ̀ràn, èyí tí ó bá ń ṣiṣẹ́ ọwọ́ kó máa ṣòótọ́ pẹ̀lú. Tó bá ń ṣiṣẹ́ ọwọ́ tó ń ṣòótọ́ pẹ̀lú, o ò ní sọ pé ò ríṣẹ́ ṣe. Àwọn èèyàn máa, ìwọ náà máa wá kiri tó lọ́mọ̀ pé tó bá sọ pé báyìí ni bẹ́ẹ̀ náà ni. Àmọ́ gbà kan bá fún ẹ níṣẹ́ tó ń ṣe pé o fẹ́ yí ẹni tó fún ẹ ṣe, o fẹ́ dojú ẹ̀ dé, ó dàbí ẹni tí ṣe nǹkan lẹ́ẹ̀kan ni tó ju ẹ̀ṣẹ̀ lù, bóyá kò fẹ́ mi mọ̀ ni. So ìmọ̀ràn mi ni pé kí wọ́n kún fún àdúrà, kọ́ dẹ̀ wà hard working, kí wọ́n dẹ̀ lóòótọ́.
Ẹni tó ṣe nǹkan lẹ́ẹ̀kan tó gbẹ̀ṣẹ́ lù.
Ẹ bẹ́ẹ̀ ni.
A ti padà lọ́jọ́